Àpáta ayérayé níbi ìsádi wa, gbé ọ̀gá yìn ọ́ nítorí ìwọ nìkan ni Ọlọ́run. Ọ̀rọ̀gọ̀jígọ̀ ọba òkè, ẹlẹ́yinjú àánú, ọba tó pọ̀ ní iye ìràwọ̀. Atórí aláìsùn ṣe òpábídà sọ́bídire elétí gbáròyé gbogbo ènìyàn. Ọlọ́run títí láéláé, ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan títí ayé àìnípẹ̀kun. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, alálẹ̀dẹ̀ àjẹwúre, alágbára iná, aláwọ̀tẹ́lẹ̀ oòrùn, ọba àwọn ọba, Ọlọ́run tó ń ṣohun gbogbo lódòlódò. Atayérọ bí agogo, atófiṣẹ́ ogun rán, ìjìnlẹ̀ nínú àwọn ọ̀run, atófaratì, atógbáralé, atósinmilé, kábíyèsí Olódùmarè, Ọlọ́run àwọn ọlọ́run, ọba àwọn ọba, èmi ni má ṣe bẹ̀rù, ọmọlájòwó léde ní kábíyèsí Olódùmarè. Ẹ ṣé o, ògo ni forúkọ yín o, nítorí ẹ tún mú ká rí ọjọ́ òní tó jẹ́ ọjọ́ 14 àdúrà yìí. Ọlọ́run gba ọpẹ́ wa. A dúpẹ́ fún títóbi yín, fún ọlá ńlá yín, fún ẹwà yín o, fún ààbò tó péye ní gbogbo ìgbà tí ẹ̀yin Ọlọ́run ń fi fún wa. Ọlọ́run gba ìyìn wa. Ẹ ṣé nítorí àánú yín dúró sí wa títí láéláé. Ṣé nítorí ìfẹ́ yín, ògo ni forúkọ rẹ̀. Ọlọ́run gba ọpẹ́ wa. O ṣé o fún ohun gbogbo tá a ní, fún ohun gbogbo tó fi ṣèkẹ́ wa, fún ibi tó bá wa dé, fún ibi tó ti bẹ̀rẹ̀, fún ibi tó mú wa lọ. Ògo ni forúkọ rẹ̀. Títí láéláé la ó máa gbé ọ̀gá, la ó máa yìn ọ́, la ó máa júbà rẹ, la ó máa fògo fún ọ, la ó máa bọlá fún ọ. Orúkọ Jésù, Ọlọ́run gba ìyìn wa o. Ẹ ṣé o, nítorí pé ẹ̀yin nìkan ni ògo tọ́ sí, ọlá, ìyìn àti agbára yẹ. Ọlọ́run gba ọpẹ́ wa. Ìjìnlẹ̀ nínú àwọn ọ̀run, tẹ́wọ́ gba ìyìn wa. Ní kùtùkùtù òwúrọ̀ lónìí la dé o, tá a ké pè ọ́, a tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ọlọ́run dáríjì wa. Gbogbo bí pátápátá tá a ti fojú ògo rẹ bínú, Ọlọ́run ṣàánú fún wa. Ẹ̀mí mímọ́ lónìí máa bá wa lọ, má ṣe fi wá sílẹ̀. Nínú àdúrà yìí, Ọlọ́run jẹ́ àrí tiwa ṣe. Gbọ́ igbe wa, Jésù Olúwa wa. Àmín. Yóò dára fún wa. A kú ojúmọ́. Òní ní ọjọ́ 14 àdúrà yìí. A yìí ń ka ìwé Kíróníkà orí 4 ẹsẹ̀ 9 sí 10 nípa Jábésì. Bíbélì sọ pé Jábésì sì ṣe ọlọ́lá ju àwọn arákùnrin rẹ̀ lọ. Ìyá rẹ̀ sì pe orúkọ rẹ̀ ní Jábésì wípé nítorí tí mo bí i pẹ̀lú ìbìnújẹ́. Jábésì sì ké pe Ọlọ́run Ísírẹ́lì wípé ìwọ ìbá jẹ́ bùkún mi nítòótọ́, kí o sì sọ agbègbè mi di ńlá, kí ọwọ́ rẹ kí ó sì wà pẹ̀lú mi, àti kí ìwọ kí ó má sì jẹ́ kí èmi rí ibi, kí èmi má sì rí ìbìnújẹ́. Ọlọ́run sì mú ohun tí ó tọrọ ṣẹ. Ọlọ́run mú ohun tí Jábésì tọrọ ṣẹ. Ohun tí a fẹ́ fi gbàdúrà lónìí, òun ni àánú Ọlọ́run. Àánú Ọlọ́run ni Jábésì rí gbà. Ó rí àánú gbà. Nígbà tí àánú bá ń sọ̀rọ̀, ohun gbogbo tó kù yóò panu mọ́. Àánú òun ló ṣògo lórí Jábésì tó fi òun ló sọ ohun tó fẹ́. Ọlọ́run dẹ̀ sọ pé bẹ́ẹ̀ ló ṣe rí. Ó gbọ́ ohùn rẹ̀, ó dẹ̀ fi àṣẹ sí. Àánú Ọlọ́run ni. Ẹni bá rí àánú Ọlọ́run gbà, kò sí ohunkóhun tó lè yí padà. Àánú Ọlọ́run yẹn la wá fẹ́ bẹ̀bẹ̀ fún láàárọ̀ yìí. Wàá gba àdúrà àkọ́kọ́. Olúwa, ní ibi gbogbo tí mo bá tẹ orí sí, orí báyìí ni ìbùkún wà, ní ire wà. Orúkọ Jésù, Olúwa, jẹ́ kí àánú rẹ kí ó bà lé mi ní gbogbo ìrìn àjò mi láyé, gbogbo ìrìn àjò àwọn ọmọ rẹ, ọkọ rẹ, aya rẹ, ẹbí rẹ, ilé rẹ. Olúwa, jẹ́ kí n rí àánú rẹ gbà. Àánú rẹ jẹ́ ó fọhùn fún mi lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, sọ́ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run àánú, mo bẹ̀bẹ̀ lónìí lórúkọ Jésù. Olúwa, jẹ́ n rí àánú rẹ gbà ní gbogbo ìrìn àjò ayé mi. Olúwa, mo tọrọ fún àánú rẹ lónìí. Orúkọ Jésù, bí Jábésì ṣe rí àánú gbà, Ọlọ́run jẹ́ n rí àánú rẹ gbà lórúkọ Jésù. Lórí àwọn ọmọ mi, jẹ́ n rí àánú rẹ gbà. Lórí ara mi, jẹ́ n rí àánú rẹ gbà. Lórí ọkọ, jẹ́ n rí àánú rẹ gbà. Lórí ẹ̀gbọ́n àbúrò, jẹ́ n rí àánú rẹ gbà. Lórí ìyá, jẹ́ n rí àánú rẹ gbà. Olúwa, lórí ọkọ, jẹ́ n rí àánú rẹ gbà. Lórí ilé mi, lórí ẹbí mi, jẹ́ n rí àánú rẹ gbà. Orúkọ Jésù, ṣàánú fún mi bí Jábésì ṣe rí àánú rẹ gbà. Olúwa, jẹ́ n rí àánú gbà lórúkọ Jésù. Mo bẹ̀bẹ̀ lónìí, àánú ni mo tọrọ fún, jẹ́ n rí àánú gbà. Jésù Olúwa wa. Tí Jábésì ò bá rí àánú gbà ni, Ọlọ́run lè sọ fún pé òun ò tí ì gbọ́ ẹ̀bẹ̀ rẹ. Ọlọ́run lè pé kì í ṣèwọ ni wàá sọ fún mi ohun tó fẹ́. Ṣùgbọ́n bó ṣe sọ, Ọlọ́run dẹ̀ fi àṣẹ sí. Wàá wá sọ fún Ọlọ́run, à Olúwa, àánú tí kì í wo bí ènìyàn ṣe rí, àánú tí kì í wò ó pé ipò wo ló dé tó fi ń béèrè irú nǹkan báyìí. Olúwa, jẹ́ kí n rí gbà. Àánú tí ò ní kọ̀kọ̀ tìtì nínú, àánú tí ò ní ń jọ̀ ọ́. Olúwa, jẹ́ n rí gbà tọmọtọmọ.
Ó yá, ó yá, ó yá, ó yá, sọ́ di àdúrà. Olúwa, àánú tí ò ní ń jọ́ nínú, àánú tí ò ní kọ̀kọ̀ tìtì nínú, àánú tí ò nílò pé ẹ jẹ́ ká lọ pé ìgbìmọ̀. Olúwa, lórúkọ Jésù, Olúwa ṣe fún mi, Olúwa ṣàánú fún mi lórúkọ Jésù, lórí mi, lórí àwọn ọmọ mi, lórí ọkọ, lórí ìyá, lórí ẹ̀gbọ́n, lórí àbúrò, lórí ìrìn àjò mi, lórí ọkọ ọmọ ìyá, aya ọmọ ìyá, ọmọ ọmọ ìyá. Àánú tí ò ní gbìmọ̀, àánú tí ò ní kọ̀kọ̀ tìtì nínú, àánú tí ò ní pàdé. Orúkọ Jésù, Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún mi. Jésù Olúwa wa. Olórin yẹn sọ wípé oore tí ò ní gbìmọ̀ ṣe fún mi bàbá, oore tí ò ní gbìmọ̀ ṣe fún mi, torí pé tó bá ti ní ìgbìmọ̀, ìgbìmọ̀ á ṣe rádaràda. Ah, oore tí ò ní ìgbìmọ̀ ṣe fún mi. Oore tó bá ní ìgbìmọ̀, wọ́n ì máa sọ pé èló ni ká fún, báwo ni ká ṣe ṣe, ṣé ìgbà wo ni ká fi sí, ó ti yá jù. Olúwa, àánú tó fún Jábésì tí Jábésì rí gbà tí ò ní ìgbìmọ̀, tó ò pe ẹnikẹ́ni láti bá ọ ṣèpàdé kó tó ṣàánú fún. Olúwa ṣe é fún mi, Olúwa ṣe mí láàánú, Olúwa ṣe mí láàánú, Olúwa ṣe mí láàánú, Olúwa ṣe mí láàánú. Tọ́lọ́run bá ṣe ọ́ láàánú, gbogbo ohun tó ń sun ẹkún ìkọ̀kọ̀ lé lórí, Ọlọ́run máa ṣe. Olúwa ṣe mí láàánú, Olúwa ṣe mí láàánú, Olúwa ṣe mí láàánú, Olúwa ṣe mí láàánú. Kó o gbọ̀nà àrà, kó o ṣe mí lóore, kó o gbọ̀nà àrà, kó o ṣe mí lóore, kó o gbọ̀nà àrà, kó o ṣe mí láàánú lórúkọ Jésù. Jésù Olúwa wa. Wàá sọ fún Ọlọ́run pé Olúwa, lórúkọ Jésù, àánú tí ire tí kì í fi ń bọ́ mọ́ni lọ́wọ́, àánú tí ojú rere tí kì í fi ń sá fúnni, àánú tí ògo Ọlọ́run tí kì í fi fara pamọ́ nínú ayé ènìyàn, Olúwa gbélé mi lọ́wọ́, Olúwa gbélé mi lọ́wọ́, Olúwa gbélé mi lọ́wọ́, Olúwa gbélé mi lọ́wọ́. Àánú ni Jábèsì rí gbà, àánú tó jẹ́ pé kò ń ṣàìsàn, àánú tó jẹ́ pé agbègbè rẹ̀ máa di gbígbòòrò, àánú tó jẹ́ pé ibi ò kí ń bá a, àánú tó jẹ́ pé ojú rẹ̀ kì í rí ibi, àánú tó jẹ́ pé etí rẹ̀ kì í gbọ́ ìkorò. Ah, Olúwa ṣe mí láàánú, àánú tójú rẹ̀ kì í rí ibi, àánú tí etí rẹ̀ kì í gbọ́ ìkorò, àánú tí wàhálà kì í jálù, àánú tí ìdààmú kì í jálù, àánú tí kì í gbúròó òkèrè bú sẹ́kún. Olúwa ṣe mí lórúkọ Jésù. Àánú tí kì í ṣàìsàn, àánú tí kì í ṣe kòńgẹ́ ikú, orúkọ Jésù gbélé mi lọ́wọ́. Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún mi, Olúwa ṣàánú fún mi. Àánú tí fọwọ́ ara rẹ̀ gbọ́mọ sí, àánú tí kì í ṣọ̀fọ̀ lórí ọmọ, àánú tí kì í dààmú lórí ọmọ, àánú tí kì í dààmú, tí kì í rí ìkorò lórí ọmọ, àánú tí kì í sun ẹkún ìkorò, àánú tí kì í dààmú. Orúkọ Jésù gbélé mi lọ́wọ́, Olúwa gbélé mi lọ́wọ́, Olúwa gbélé mi lọ́wọ́, Olúwa gbélé mi lọ́wọ́. Ọmọ Ọlọ́run ṣe mí láàánú, àánú tí kì í rí ìbànújẹ́, àánú tí kì í rí ìṣòro, àánú tí kì í rí ìkorò, àánú tí kì í rí ìdààmú. Olúwa ṣe fún mi, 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 Olúwa ṣe fún mi. Jésù Olúwa wa. Wà wá sọ fún Ọlọ́run àdúrà tó kẹ́yìn lélẹ́yìí, àánú tí wọn kì í fi tirẹ̀ ṣàpínlé lọ́dún 2022, Olúwa ṣe fún mi. Àánú kì í fi tirẹ̀ ṣàpínlé, àánú tí ayé ènìyàn kì í fi ń bọ́ mọ́ni lọ́wọ́, Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún mi. Àánú tẹ́nìyàn kì í fi ń ṣẹrú ẹgbẹ́, àánú tẹ́nìyàn tí kì í fi ń tọrọ jẹ, Olúwa ṣe fún mi. Àánú tẹ́ni iwájú kì í fi ń dèrò ẹ̀yìn, àánú tí lálá ẹni tó ròkè tí kì í fi ń dilẹ̀ẹ́lẹ̀, orúkọ Jésù, Olúwa ṣe fún mi. Àánú tọ́mọ ológo kì í fi ọmọ aláìlógo mọ́, Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún mi. Ó yá, ó yá, ó yá, ó yá, sọ́ di àdúrà. Àánú, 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 àánú tí ẹni iwájú kì í fi ń dèrò ẹ̀yìn, orúkọ Jésù ṣe fún mi. Àánú lórúkọ Jésù tó omi lẹ́yìn ẹja ẹni kì í fi ń gbẹ, àánú tí igi lẹ́yìn ọgbà ènìyàn kì í fi ń dàwó, Olúwa ṣe fún mi, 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 Olúwa ṣe fún mi. Àánú tí kì í sunkún ọmọ, Olúwa ṣe fún mi. Àánú tí kì í dààmú, Olúwa ṣe fún mi. Ah, Olúwa ṣàánú fún mi lórúkọ Jésù. Jésù Olúwa wa. Ọlọ́run àánú, a gbé ọ ga nítorí kò sọ́ba tó dàbí rẹ. Ìwọ náà ní lánàá, lónìí, títí ayé àìnípẹ̀kun. Kábíyèsí Olódùmarè, a gbàdúrà sí ọ lónìí, òní ọjọ́ 14 àdúrà yìí.
A bẹ̀bẹ̀ fún àánú tí Jábèsì rí gbà pé kí ìwọ Ọlọ́run kò ṣe wá láàánú. Orúkọ Jésù, Olúwa ẹ ṣe bẹ́ẹ̀. Àjíǹde àti ìyè níbi gbogbo tá a ti tẹ̀pá àdúrà sí. Ọlọ́run, a fẹ́ kí ìwọ ọ̀run gbóhùn wa ṣàṣẹ. Olúwa ẹ ṣe bẹ́ẹ̀ o. Bá a ti ń lọ lónìí, ojú rere rẹ jẹ́ ó máa bá wa lọ. Àwa tá a ti jáde nílé, lórúkọ Jésù, jẹ́ àfayọ̀ padà sílé. Àwa tá a ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa jáde, orúkọ Jésù, bá wa rìnrìn àjò òní. Orúkọ Jésù, jẹ́ àfayọ̀ padà o. Ọlọ́run kò súre fún wa. Jẹ́ ká rí ire rẹ ní ilẹ̀ alààyè. Jésù Olúwa wa, àmín. Yóò dára fún wa. Ẹ jẹ́ ká gbàdúrà yìí ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíì. Èmi náà ní olólùfẹ́ yín, Lady Evangelist Bọ́láńlé Ọlátóbi Ọlọ́fínníyì. Yóò dára fún wa lórúkọ Jésù, àmín.